Wádìí àsìkò yìí, ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní gbogbo ta ni. A ti wà pẹ̀lú ìránṣẹ́ náà láì Prophet Michael Ọlọ́runbẹ, olórí ìjọ àti olùdásílẹ̀ ìjọ God Life Ministry wà ní ìlú Èkó ń bí. Gẹ́gẹ́ bí ṣe wà ẹ̀ láàrin ìṣẹ́jú kan, ẹ bá súre fún wa lórí ìfàkàrà yín.
Lórúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ènìyàn níbikíbi tẹ́ tí ń wò mí ní àgbáyé, kí Ọlọ́run kó wà pẹ̀lú yín. Lórúkọ Jésù Kristi, bí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ ìṣítí àti ọ̀rọ̀ Ọlọ́run, kí ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lónìí, kẹ́ ẹ ráàánú gbà.
Àmín.
Lórúkọ Jésù Kristi, kí àánú Ọlọ́run kó ṣẹlẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Jésù Olúwa.
Àmín. Àbáńdá ẹgbẹ́ olóòrùn náà ni àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run ti fi hàn yín nípa orílẹ̀-èdè ní sáà tá a wà yìí, pápá gbogbo ẹ̀ ṣe rí bóyá rí.
Àsọtẹ́lẹ̀ tí ẹ̀mí Ọlọ́run ti fi hàn lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, òun ni pé orílẹ̀-èdè tá a wà yìí, ó ń bọ̀ wá dára, ó ń bọ̀ wá dára ju bá ṣe lérò lọ. Ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ kó là kọjá, òun náà làwọn nǹkan tó ń là kọjá yìí. Ó sì jẹ́ pé àdúrà òun la máa gbà tó máa fi lọ sílẹ̀, jẹ́ pé ó máa fi ní jẹ́ pé kó wà fún, because àwọn ìjà kan, ẹ̀mí Ọlọ́run sọ pé ìjà kan ń bọ̀ wá. Ìjà yìí ó lè bẹ́lẹ̀ lórí ọ̀nà méjì. Ìkíní lọ́nà àwọn òṣèlú, ìkejì lórí ẹ̀sìn lórílẹ̀-èdè yìí, tó jẹ́ pé ìjà yẹn ó máa le gan. Ẹ̀rí. Ṣùgbọ́n tí a bá lè tètè gbàdúrà sí i, tó ní kálukú tó kọwọ́ ẹnu àgbàṣọ, tó mọ̀ pé ìjà kọ́ ní nǹkan tó kù nísìn, tá a bá bẹ Ọlọ́run, ó ṣeé ṣe káwọn nǹkan wọ̀nyí kó fẹ́ farahàn, kí ọ̀run yí padà, so kálàáfíà kó wà. Now, lórí orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ká gbàdúrà lórí ẹkún mi ní oṣù July ending àbí August tó máa ba léjì. Ah! Ọlọ́run kò ní jẹ́ kó rí bá a ṣe bó ti fi hàn mí yẹn o, kò dáríjì wá, because tó bá rí bẹ́ẹ̀, àwọn èèyàn tí èèyàn tiẹ̀ lérò tí ì jẹ́ kó mi dárogún àbí ilé tó yẹ tí ì jẹ́ kó mi gbé wọlẹ̀ now, òun ló máa ṣẹlẹ̀ tó yẹ pé a fi hàn mí. A ti ń gbàdúrà lé lórí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ náà, ẹ kíyèsára. Má sọ pé tójò bá ti ń rọ̀ jókòó sínú ilé ẹ̀. Má fojú wo apartment yẹn bó ṣe létí, àbí ibikíbi tó bá wà, bó jẹ́ ìta náà ni, yá dúró síbẹ̀. Má wọ àgbàrá. Ẹ̀rí tí mọ́tò ẹ bá ti di pé omi wà lójú ọ̀nà kan, má sọ pé o fẹ́ wọ̀ ọ́, kó tó mọ̀ pé àwọn ẹ̀mí kan ń ṣiṣẹ́ lòdì sí pé láti bí nǹkan wó, láti ba nǹkan jẹ́, àti láti máa tú àwọn àṣírí. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ní àsìkò yìí, ẹ̀mí Ọlọ́run sọ pé àwọn àṣírí máa tú. Irú àwọn àṣírí báwo? Àwọn àṣírí tó jẹ́ pé ń tá àgbo mọ̀, bóyá lórí àwọn ẹ̀sìn náà ni o, bóyá lórí ìjọba ni o, bóyá lórí àwọn nǹkan míì tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè tàbí ìgbésí ayé ènìyàn tàbí ìdílé kan, orílẹ̀-èdè tàbí ìdílé kan, so that àwọn àṣírí bẹ́ẹ̀ tó bá ti tú sí ẹ lọ́wọ́, kò ń ṣe pé kó fi jà, kò ń ṣe pé àdúrà òun lọ̀pá Christian láti fi bá Ọlọ́run, láti jẹ́ pé kí ogun yẹn kó lè ṣẹ ní àṣẹ wọlé. Mo gbàdúrà lórúkọ Jésù, ogun yẹn á ṣẹ o. Sá fún gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ tún àgbè yín ṣe lórí omi, ẹ tún àgbè yín ṣe o. Ẹ̀yin tẹ́ bá ń gbébi tí omi máa ń dárogún sí, ẹ kíyèsí kẹ́ kúrò ńbẹ̀ ní oṣù yìí sí oṣù tó ń bọ̀ sí oṣù kẹta o, nítorí ẹ̀kún omi kó má bàa gbé odidi ilé tí ènìyàn tí ènìyàn, tí ẹrù tí ẹrù. Ẹ rí, so nǹkan tó Ọlọ́run fi hàn mí nìyẹn. A mọ̀ bóyá ìbínú kan ló fà á ni o, bóyá ó ní láti wá bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n nǹkan tó Ọlọ́run fi hàn mí nìyẹn. Ilẹ̀ ò ní fa omi mu rárá o, ó máa máa di àgbàrá sókè ni. Kó tó fa omi mu, ó máa pẹ́ lásìkò yìí. Àdúrà ní ká gbà. Nǹkan tí mo fojú rí nínú ẹ̀mí ni. Ohun tí èèyàn bá dẹ̀ ti rí nínú ẹ̀mí, ó kọjá pé ohun tó kọ sílẹ̀ àbí ohun tí ẹnìkan péjọrò láti sọ. Tó bá jẹ́ pé ẹ̀mí ló sọ, ó di dandan kó wá sí ìmúṣẹ. Nítorí náà, Ọlọ́run ò dẹ̀ fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bá bí Nàìjíríà ṣe le tó yìí, àbí táyé ń pass through. Ọlọ́run ò tí gbẹ̀mí lẹ́nu wa, ṣùgbọ́n nítorí ká lè witness nǹkan tó dáa, òun lẹ̀mí Ọlọ́run ṣe ti gbẹ̀mí lẹ́nu wa. So fún ìdí èyí, tá a bá ń gbàdúrà, ẹ jẹ́ ká tún fi kíkíyèsára ká fi kún. Kóníkálùkù tún agbègbè ẹ̀ ṣe, kóníkálùkù tún agbègbè ṣe, even orílẹ̀ agbègbè tàbí orílẹ̀-èdè tí wọ́n expect pé nǹkan yìí máa ti jà, yàtọ̀ sí Nàìjíríà gan, ó tún
Ó máa jà káàkiri àgbáyé, kò sí Nàìjíríà nìkan.
Ó máa jà, omi máa jà, bẹ́ẹ̀ mi Ọlọ́run fi hàn lórúkọ Jésù, ọ̀run á ṣẹ́gun fún wa.
So nípa ọrọ̀ ajé wa, ẹ ní ká fọkànbalẹ̀ pé Nàìjíríà máa dáa.
N tí ẹ̀mí Ọlọ́run sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà.
Because ara Ara ń kan àwọn èèyàn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ara ń kan àwọn èèyàn.
Ara ń kan àwọn èèyàn. Ṣé kò bá èmi tí mò ń sọ̀rọ̀? Ó bá ilé, ó bá ara oko. Ẹ̀rí.
Ṣùgbọ́n Ọlọ́run fi ń yé wa pé orílẹ̀-èdè ìgbà ni wọ́n fún wa ipò máa dára. Ẹ̀rí táwọn kan bá nǹkan táwa tá kan tó kàn wà ní ipò la máa fàdúrà ràn lọ pé kọ́lọ́run jẹ́ kó máa gbé ìgbésẹ̀ tó máa mú ìtura wá. Ṣé mọ̀ pé tí ó bá tẹ̀ jẹ́ pé àsọtẹ́lẹ̀ pé ó máa dára bá ti wà tí ò dẹ̀ tí ì dára, tí gbogbo èèyàn tó wà ń bẹ̀ parapọ̀ pé kó dára, ẹ̀rí ó máa dára náà ni. Bíbélì sọ pé sọ igi di rere, èso rẹ̀ yóò sì di rere. So bàbá ṣe pè sí, ó kàn lè má ti jẹ́ pé perfect lásìkò yìí, pé àwọn tó wà ń bẹ̀ wọ́n máa wà, àwọn náà máa ṣe dáadáa jù. Ṣùgbọ́n tó bá ti ń tẹ̀síwájú, ìtura náà máa bá lù. Advice tèmi fẹ́ sún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ Ọlọ́run tó dẹ̀ wà nípò lórílẹ̀‐èdè yìí nìyẹn. Bí ìtura yẹn ṣe máa wá, kán máa gbé, ká máa fàdúrà tì wọ́n lẹ́yìn. Ọlọ́run á fún wa ṣe bẹ́ẹ̀. Orílẹ̀‐èdè yìí máa dára. Àwọn tó ń jẹ́ oní nǹkan ọ̀gbìn, Ọlọ́run sọ fún wọn pé wọ́n máa jèrè gan. Tó bá mójútó nǹkan ọ̀gbìn àbí tó dáwọ́lé nǹkan ọ̀gbìn lásìkò yìí, nǹkan ọ̀gbìn máa wà. Ṣùgbọ́n ká gbàdúrà lórí wíwọ́n kí Ọlọ́run kó di. Nǹkan ọ̀gbìn máa wà, gbogbo nǹkan tó jẹ́ nǹkan ọ̀gbìn ó máa wà. Ṣùgbọ́n dúkìá ni kí wọ́n má rí jàǹbá ẹ̀. Àdúrà ni.
Bàbá, ká tó máa lọ nípa orí òkè tó ti parí àbẹ̀yìí wà lẹ́nu ẹ̀.
Now, ọ̀sẹ̀ tó ń bọ̀, on the 11, òun ni Ọlọ́run ló máa pé, òun ló máa pé lórí pé ọ̀rọ̀ orí òkè yẹn. Now, ní àsìkò yẹn dẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà àwẹ̀ àti àdúrà pẹ̀lú wa lọ, even tí ó ń ṣe orílẹ̀-èdè yìí kan tó yẹ pé ní òkèèrè, ẹ jọ̀ọ́ má ti dá àwẹ̀ yẹn dúró, ẹ jẹ́ ká jọ gbà tán. So bá ti di on the 11 oṣù yìí, òun ló máa tán. Ibikíbi tó bá dẹ̀ wà, òun ló lè ti máa pè. Àtàjọ ń gbà lọ, ẹ máa pè mí lásìkò ẹ máa gbàdúrà, máa fi ránṣẹ́ sí yín. Nítorí pé Bíbélì sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn lára dá, ó sì ṣe ìgbàlà wọn. So tọ́rọ̀ Ọlọ́run bá ti jáde, kò síbi tí ó lè wọ̀, kò sí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣe. Ẹ̀rí lórúkọ Jésù, ọ̀run á ṣe àánú. Ọ̀run dẹ̀ ti promise pé lásìkò yìí tá a bá jọ gbàdúrà, òun á tẹ̀ ṣe ohun tuntun láyé àwọn ènìyàn. Ó sọ bẹ́ẹ̀ nínú ìwé Isaiah 43 verse 19 pé òun fẹ́ ṣe ohun tuntun láyé àwọn ènìyàn. Ǹjẹ́ gbogbo wa tá gbàgbọ́ nínú ohun tuntun pé ó máa ṣẹlẹ̀, ẹ lè pa, ẹ lè pè nísìnyí kó tó di pé orí òkè yẹn máa tán. Bórí òkè náà tán, àǹfààní wà fún gbogbo èèyàn. Ṣùgbọ́n lásìkò yìí, kò ju ẹ̀bẹ̀ àti àdúrà lọ fún gbogbo ènìyàn tó bá gbàgbọ́, bóyá lórí ìgbésí ayé ẹ̀, bóyá lórí ìgbéyàwó ẹ̀, bóyá lórí àwọn òwò ẹ̀, bóyá lórí companies ẹ̀ tó ní, so that pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run, bá a ṣe ń fi àdúrà ràn án lọ́wọ́, a ó máa rí èrè ẹ̀ gbà ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín. Òun náà lè gbọ́ látẹnu ìránṣẹ́ náà àlàyé Prophet Michael Ọlọ́runbẹ, olórí ìjọ God Life Mission ní Akíọdé. Òun náà ni ẹ ti gbé wọn ní Nàìjíríà sì máa dábí ká fọkàn balẹ̀ pé Ọlọ́run ó sì wà pẹ̀lú wa, pé ilẹ̀ ọlọ́ràá Nàìjíríà díẹ̀ báyìí náà ló kù tí gbogbo ẹ̀ á dìgbà tó ń fẹ́. Ká tó máa lọ, nọ́mbà wo làwọn èèyàn lè pe wòlíì sí?
Ẹ lè pè mí sórí nọ́mbà yìí: 07036038757.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
07036038757.
A ní ojú báyìí lọ lásìkò yìí, tó bá tún padà bọ̀ láti wá gbà lọ lẹ́nu wòlíì wa. A kí gbogbo àwọn, ẹ bá kí àwọn èèyàn wa, àwọn mùsùlùmí, wọ́n kò múra ọdún léyà.
Àwọn ọmọ Ọlọ́run, àwọn mùsùlùmí tí wọ́n wà ní, tí wọ́n máa ṣetán láti ṣe ọdún iléyá báyìí, àti gbogbo àwọn tó ń rìnrìn àjò, kí Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. A ó ṣọdún láyọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jà, kó ní kálukú kó fi ìdínú. Ẹ̀rí kálàáfíà kó jọba nínú ilé wa, nínú orílẹ̀-èdè, òun nìkan ló jẹ wá lógún. Kò yẹ yín sìn. Lórúkọ Jésù, Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.